Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn kan nífẹ̀ẹ́ mi tí máa fi kú. Ẹ̀yin wèrè alábòsí. Èmi ò kí ń ṣalábòsí. Èmi ò dẹ̀ kí ń mú gbàkànbọ̀kan nínú. Èmi ò kí ń sọ pé báyìí ni mo ṣe rí níta kí n rí bákan nínú ilé. Ẹ̀yin sister, ẹ̀yin sister, ó kúrò nínú ilé ẹ̀, ó lọ bá ọkùnrin nílé. Ó dẹ̀ mọ̀ pé ọkùnrin yìí kò sí, kò bá obìnrin gbé, kò bá obìnrin gbé o. Ó wá lọ bá, ó kọ́kọ́ mú aṣọ gẹ̀rẹ̀yẹ, ó wọ̀. Olóbùkù ẹ̀, wọ́n sóúnjẹ lẹ̀, ó jẹ. Ìwọ kọ́ ló sóúnjẹ tó ṣe lẹ̀ o, òun ló ṣe lẹ̀ tó jẹ o. Ó ṣe oúnjẹ yẹn lẹ̀, ó jẹ. Ó wá dìgbà tó yẹ pé kinní kan, ó wá gbé Báíbù jáde, ó lóun ka ẹsẹ̀ Báíbù. Kí ló ń ka jàre? Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àbí kí ló ń ka? Torí wọn sọ ẹsẹ̀ Báíbù tó ń kà fún mi. Ó wá ka ẹsẹ̀ Báíbù tán, ó wá ní ó dàárọ̀ o. Ó dàárọ̀ kill you there. Ó dàárọ̀, ó dàárọ̀ fọ́ gbogbo ẹnu, ẹnu ẹ máa kan ni. So ládùúrú oúnjẹ tẹ́ni lẹ́ni ṣe é lẹ̀ ní time tó ṣe oúnjẹ lẹ̀ yẹn, tó ti ń pọ́n okó ẹ̀ sílẹ̀, tí gbogbo èrò ọkàn ẹ̀ tó ń gbà, tó ti fi èrò ọkàn ya, tó ti fi èrò ọkàn ya map òbò ẹ̀, tó ti sọ bí tó máa kẹ́ okó sí, tó dẹ̀ mọ̀ pé ò kì í ṣe virgin. Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ẹyin bá wọnú òbò yín pẹ́rẹ́, wọ́n máa wà tì ní, wọn ò ní rí, wọn ò ní mọ bí tí ẹyin yẹn kà bá sí tó bá wọnú òbò yín. Ẹ wá lọ gbé Báíbù, ẹ wá gbé Báíbù dání, ẹ máa ka Báíbù òfò nílé ọkùnrin. Ẹ wá, ẹ wọ náígá, ẹ wá jágèlè mọ́rí, ẹ wá ní lẹ́yìn tẹ́ jóúnjẹ ẹ̀ tán, lẹ́yìn tẹ́ gbowó mọ́tò tẹ́ fi débẹ̀ tán, ẹ wá ní ó dàárọ̀. Ó dàárọ̀ máa ba yí ẹ jẹ́ ni. Ẹ wá ní ẹ ti ka Báíbù, ẹ ṣe sign of the cross, ẹ wá bọ́ sórí bẹ́ẹ̀dì, wá ló dàárọ̀. So gbogbo time tọmọkùnrin yẹn tó ń sóúnjẹ, gbogbo èròǹgbà tó ń rò, tó ti map lórí ẹ̀, ò fẹ́ kó execute plan ẹ̀. Gbogbo bí okó ẹ̀, gbogbo ìgbà tí ó bá ń ṣe oúnjẹ, tọkùnrin mọ̀ pé òun bọ̀ wá kí òun lóbìnrin tó dẹ̀ ń dáná lẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ náà ló ń jìyà lọ́wọ́. Ìyà kí ló máa máa jẹ? Bó ṣe ń dáná tó ń ronú pé ẹni tó ń bọ̀ wá kí mi ló fẹ́ jóúnjẹ, bẹ́ẹ̀ ló kú ẹ̀ máa máa le. So okó ẹ̀ tó ti ń lélẹ̀ láti ìrọ̀lẹ́, ó wá jóúnjẹ tó bọ́ sórí bẹ́ẹ̀dì, oní Jésù aṣọ ẹ̀, ó ò lè sùn jí, ó máa tójú irun dójú kú ni. Ìwọ obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ó ò lè sùn jí, torí ọkùnrin yẹn ó ti pa sáyé. Ọkùnrin tó ń sóúnjẹ lọ́wọ́ tó máa jẹ, tó dẹ̀ pé time tó ń sóúnjẹ, ó mọ̀ pé obìnrin tó ń bọ̀ wá léun ló fẹ́ jóúnjẹ yìí, tó ti gbowó mọ́tò lọ́wọ́ ẹ̀, wá débẹ̀, wá wọṣọ gẹ̀rẹ̀yẹ, ó já fìlà gèlè mọ́rí, oníwọ̀ sister, ó gbé Báìbù jáde, ó wá gbàdúrà, ó wá lọ sórí bẹ́ẹ̀dì, lẹ́yìn tó jẹun tán. Ẹ tiẹ̀ máa ń foríṣiríṣi, ẹ máa ń fìlọ̀kulọ̀ lọ àwọn ọkùnrin míì. Lẹ́yìn tó jẹun tán, ó wá sùn sórí bẹ́ẹ̀dì, ó wá kọjú sógiri, ó wá ní ó dàárọ̀. Ó kò lè dàárọ̀ fún ẹ, ó máa tójú irun tójú kú ni. Honestly, ọkùnrin, irú ọkùnrin tó ọkùnrin yẹn, ó tiẹ̀ dùn mí pé wá fẹjọ́ sùn. Ó yẹ kó mú ẹsẹ̀ kan kó so mọ́ orí window pé ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé ó sùn. Ó yẹ kó fà ẹ́ jáde lórí ibi tó sùn sí yẹn, kó mú ẹsẹ̀ kan kó so sórí window, kó mú kejì kó so sórí bẹ́ẹ̀dì, kó wá ya ẹsẹ̀, kó dú ẹ nídò, kó dú ẹ nídò ìdó tí òdó bò rí. Orí ẹ ti burú. Ẹ máa gbé sister yín, ẹ mọ̀nà church Redeem, kẹ mọ̀nà Mountain of Fire, ẹ wá lọ jẹ́ sister ojú oúnjẹ ọkùnrin tán tó sè é lẹ̀. Ẹ lọ máa bẹ́ ṣe ń tanra yín nínú church yìí, bẹ́ẹ̀ ní kẹ́ fi títọ̀ yín mọ́. Bó o bá lọ jẹ́ sister orí burúkú kan tó owó ọkùnrin ká ọkùnrin mọ́lé tó lọ jóúnjẹ, tí ọkùnrin yẹn ò bá dú ẹ, ọmọ àlè ni. Sister òfòwò, sister òfòwò, ó máa tójú irun tójú kú ni, torí ọkùnrin yẹn ti ń sàárò, gbogbo ẹ̀pọ̀n tí ń ro látọ̀sán, ó ti ń calculate orí ẹ̀ bó ṣe máa dóbò lálẹ́. Wíwé ìyà tí mo tiẹ̀ ń jẹ bí mo ṣe ń ṣe oúnjẹ yìí o, mo mọ̀ pé ọkàn mi á balẹ̀ tó bá dalẹ̀, at least kò ní mọ oúnjẹ yẹn á lè cover gbogbo ìyà tó jẹ yẹn, dídó tẹ máa dóra yẹn á lè cover ẹ̀. Ó wá lọ síbẹ̀ tó kì í ṣe virgin. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa ń ṣe bẹ́ẹ̀ tó ẹ pé tó bá fẹ́ yín sínú òbò yín, ó máa gbàgbé ẹ̀ síbi, á lọ sàbá síbì kan láàrin òbò níbi tó bò yín tó tóbi tó. Ẹ wá ní you are born again in God, you are virgin. Orí yín ti burú. Ó máa tójú irun tójú kú ni wo obìnrin tó lọ ṣe bẹ́ẹ̀ nílé ọkùnrin. Wá gbàdúrà, wá ka sáàmù, wá ṣe sign of the cross, ó gbé Bible sílẹ̀, ó wá lọ sùn. Ó wá lẹ́yìn tó wọ náírà, ó wá fi aṣọ bora, ó wé gèlè. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún ń wá fún yín ní expo ni. Tó o bá mú ẹsẹ̀ obìnrin yẹn kó ya ìkan lọ sí Alágbàdo, kó yà kan lọ sí Ajégúnlẹ̀, ọmọ àlè ni ẹ. Lẹ́yìn tó sóúnjẹ tó tẹ́ pé gbogbo okó ẹ̀ ló ń lé ní táìpù tó sóúnjẹ, tó mọ̀ pé wọ́n ló ń bọ̀, obìnrin ń bọ̀ wá kírun, wá dé tán, wá ní ǹjọ́ tí a gbé Ísírẹ́lì kúrò ní ìdí bí ìdí. Orí yín ti burú.
Ẹ ṣe rí gbogbo àwọn born againism yẹn, ẹ lọ máa ṣe, ẹ lọ máa fi nà, ẹ máa fi tàn àwọn tẹ fi ń tàn níta. Gbogbo àwọn sister sister yẹn, Jesus is Lord yẹn, ẹ máa fi tàn àwọn tẹ bá tàn. Tó bá mẹ́jọ yín wá bá mi, èpè ní máa gbé yín ṣẹ́, torí rọ́lẹ̀ ń pa òbò yín. Tó bá fi ẹyin sínú ẹ̀, ó máa parẹ́ ni. Wọn ò ní mọ ibi location tí ẹyin yẹn jókòó sí. Tó kó bá kéré gan, tó bá lè gé sínú òbò yín, òbò yín máa gba okó dúró fún odidi ọjọ́ 7, tó kó yẹn ò ní jábọ́ bẹ́ẹ̀. Yín wèrè, ẹ lè fẹ́ràn mi. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fẹ́ràn mi, torí ọ̀pọ̀lọpọ̀ yín alábòsí ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín alábòsí ni yín, alábòsí ni yín. Ẹ̀yin wèrè, lọ́kọ́kùnrin ilé, ó ṣoúnjẹ fún ẹjẹ tó jẹun, ó mu drink, ó wá ní òun gbé Bible, òun ka ó ka tolúwa nílẹ̀ oṣù, ó máa tójú irun tójú kú ni wèrè. Ibẹ̀ yẹn jẹ́ ìṣòro àbójá Bible lesson, bí tó ti ń ka Bible lesson, àbójẹ́ Sunday school, ó jẹ́ Sunday school. Sabarikolo.com. Àníwèrè nìyín, ẹ ní yé tọ́ mi bí n bá rí mi ò kí ń sọ. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún tóbìnrin kan wá kí ẹ, tó gbowó mọ́tò tán, tó wá lóun ṣe nǹkan oṣù, yọ nǹkan oṣù yẹn ní kó lọ fọ̀ díẹ̀, àbí tó lóun gbé Bible, òun jẹ́ born again, born again kìíní, sọ ẹsẹ̀ mọ́rin, orí ẹ̀ burú. Ìyẹn jẹ́ church Redeem, àbó jẹ́ Christ Apostolic Church. Owó mọ̀ pé ó fẹ́ lọ dóko nílé ọkùnrin tó lọ. Ìgbà tó mọ̀ pé òní dóko ọkùnrin, ṣe oúnjẹ lẹ̀, ó jẹ́ òtún dá lọ́lé, ó gbowó mọ́tò. Kí ló wọ́kùnrin lọ́lé fún ọkùnrin tó mọ̀ pé kò sẹ́nì kankan tó ń bá gbé? So kó lọ kókó ẹ̀ lé títí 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 tó máa fi lọ, tó máa fi bọ̀, kó ẹ̀pọ̀n máa ró tó bá lọ, orí ẹ̀ ti burú. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ. Káàárọ̀.